Bàjẹ́ èèyàn dá sí Olódùmarè dúró. Ẹni ó bá fẹ́ jogún ayé ló lè máa sáré ayé kiri. Èèyàn tó bá ti mọ̀ pígbà díẹ̀ la máa lò láyé, ìwọ̀nba ló máa kólé ayé náà lékàn. Lọ́jọ́ tó lúwa ti dé mi kò yá akéwì ọlà sáyé ló ti sọ ohun tí mo máa jẹ́ àtohun tí wọ́n padà jẹ́ títí tí. Lọ́jọ́ tó ti dá mi sílé ayé ló ti ṣe tí wọ́n padà jẹ́ títí dọjọ́ kú ni. Bọ́mọ ẹ̀dá bá wá rò pọ́ǹtì náà là kan, ọba òkè àtúnṣí mi. Oníṣẹ́ ńlá tó já ṣáájú àwọ̀ ẹ̀dá, ìdojúkọ tó rí kó tó fẹsẹ̀ sìn múlẹ̀ kèrè mi kọ́. Báwọn ọ̀tá ṣe ń gbógun lóníṣẹ́ ńlá ń jí sí Olódùmarè síwájú. Ta wá ni mí tí mo fẹ́ dojúkọ challenge kan tí mo wá fẹ́ sinmi? Èmi ti mọ̀ pé gbogbo ẹni tó bá fẹ́ jíṣẹ́ Olódùmarè láyé, dandan ni kó máa dojúkọ pèníjà. MS Bamboo, onírú ayé tí ń tàwọn èèyàn jẹ pẹ̀lú àtúlódòdì ìwé mímọ́ tí ń poníṣẹ́ ńlá láwọn orúkọ tí ò ṣe ta ṣáájú wa. Ìyẹn làwọn èèyàn kan nígbàgbọ́ lé lórí, tọ́mọ ewúrẹ́ wọn wá ń tẹ̀ lágùntàn. Ewì tí mo ń ké, èdè tí mo ń sọ, Ọlọ́run Allah ló fún mi lóhùn tí ó sì gbà kọjá wípé kémi kò yí ọmọ pẹ́ wá. A jẹ́ wípé ní lásán ni mí tólúwa bá fún mi lóhùn tí n lè fi gbéṣẹ́ Olúwa ga. Ṣe bóun tọ́lọ́run Allah ṣe fún wọn làwọn tó fi ń tako Muhammad. MS Bamboo tẹ́ ẹ nígbàgbọ́ nínú ẹ̀, ohun tó béèrè fún lórí o. Kí wá lè wá fìkanra ìtàmájé sí ibi tó ti sọnù nínú rọ́tí pa fáwọn èèyàn káàkiri ni mo tú sáyé lẹ wá sọdógún. Kẹ máa hùwà ìbàjẹ́, kẹ wá láwọ̀ gbọ́dọ̀ dópínkín. Adániwáyé tọ́rán mi gan ò ní gbà. Ó ń sọ àwọn ọ̀rọ̀ tádániwáyé àtànàbí òwí fáráyé, ẹ lóhun tó dáa ló ń ṣe. Èmi wá gún ní kẹsẹ̀ ìwì, ẹ lọ rìpọ́ọ̀tù gbogbo péèjì mi wípé kọ́ mọ́ ṣe mẹ́sùn náírà wálé mọ́. Olúwa ṣeun tí òjòwò YouTube náà la fi ń jẹun. Oṣù bíi 2 YouTube tó pé kó tó sanwó, ìbádániwáyé mọ bó ti ń tọ́jú ẹrú ẹ̀ lókè pẹ̀. Ìyẹn nìkan kọ́, bí wọ́n ṣe rìpọ́ọ̀tù gbogbo channel mi pé kó sinmi owó sísan ni wọ́n tún rìpọ́ọ̀tù ẹ̀ wípé kọ́ wọ́jà sí Oníkòyí mọ́ ṣe káàkiri àgbáyé mọ́. Ẹ bá mi bí wọ́n sáwọn lẹ́lẹ́dùmarè ní ti ń pínṣẹ́ wa kiri. Gbogbo ọ̀nà bàjẹ́ tẹ́ ẹ bá mọ̀ ní ẹ̀rìn, èmi ò ní jáwọ́ nínú ká jíṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀ bá gbọ́ kẹyà gbà bẹ́ẹ̀. Àsìkò yìí gan nínú mi dùn, ara mi yá gágá, torí pé ewì tí mo ké lórí àwọn òpònú gbogbo tí wọ́n fi lọ rìpọ́ọ̀tù péèjì mi, ajẹ́pọ̀gún wọn lákínyẹmí ara. Ohun tó máa ń wá wa kéwì lórí ni pé ká gbani lọ́rọ̀ kó dún yàn. Ẹ wò ó, ibi ẹ bá ní gbégbé ọmọ gbé, ibẹ̀ ni á gbé o. Ibi ẹ bá ní tẹ̀tẹ̀ ọmọ tẹ̀, ibẹ̀ ni ó padà tẹ̀ pátápátá. Mo ti wá ṣetán láti tarabọ sí Olódùmarè nítọ̀sán tóru. Ohun ẹ bá rí ẹ ṣe. Agbo ẹ̀sìn mùsùlùmí lọ́mọ adádìyẹ wọn gbẹ̀yìn. Ẹ wí fara lé fara oko, ẹ tún lọ rò lọ́jà. Òfin Olúwa tẹ́ ẹ tàkìtì pàkọ́ sí, ó ní ọ̀padà wá máa ṣe. Ẹ lè kọ̀ǹtínú láti máa bú Ọlọ́run àtòjíṣẹ́ ńlá. Ohun tí ó padà kẹ́yìn lábùkù ni látàyé lọ sálákejì. Àbújá kan ò sí lọ́rùn ọ̀pẹ, bẹ́ẹ̀ bá bẹ́ bọ́kú ẹ̀ jìyà. Àwa kọ́ la kúkú ṣòfin. Òfin ẹ̀sìn tí ń bẹ nínú Kùránì là ń kà sáráyé létí. Pẹ́ni tó bá ṣẹbọ kú kò níbi kankan tí ń lọ tó kọjá iná Olúwa. Iná Olúwa sì yàtọ̀ gédégbé síná tẹ́ fi ń ṣèrẹ́sì lọ́dẹ̀dẹ̀. Pé mo gbéṣẹ́ Olúwa lérí, èwo làbùrọ̀ mọ́ bínú sí mi? Bẹ́yìn bá ti dúró pé ẹ fẹ́ yẹ ọ̀nà mẹ́lẹ́dùmarè lọ́wọ́. Bí gbogbo yín bá ti mórí wọgbó lọ, ẹ Fèmí sílẹ̀ sáàyè mi kí n máa bóníṣẹ́ ńlá lọ. Ọ̀nà wa ò gbàbí kan náà nu, kò sì gbọ́dọ̀ síjà. Títọ́ lọ́hùn àti tòjíṣẹ́ ní ọ̀sẹ̀ bẹ́ẹ̀ fapájánú títí ìrọ̀lẹ́ pa. Mo sì fẹ́ kẹ́ mọ́ rántí pé rọ́ ló ṣe é já, òdodo ò ṣe é já. Ẹni inú bá ń bí kọ́ lọ́mọ ọ̀nfọ́lú èmi Oníkòyí. Bólúwa bá ti bẹ pẹ̀lú mi, ó ti tó fún mi. Àwáwí lásán nípa kéwì ọ̀gbọ́dọ̀ gbọ́rọ̀ ẹ̀sìn lérí, ìyẹn akéwì tí bá ń lé ayé kọjá sàárè. Bàmí Ọlárẹ̀wájú Adépọ̀jù Àkànmú, ọ̀run rẹ̀ rẹ bàbá. Bàbá ò torí pé ká yọ fẹ́ràn wọn kí bàbá wa mọ̀ lè sòótọ́. Ìbá ṣe pé bàbá bẹ̀rù èèyàn ju adániwáyé lọ nígbà yẹn, ṣe bíbí títọ́ ó ṣe dénú tí wọ́n wá lọ mọ́ jẹ́jọ́ níwájú Olúwa. Ẹ wò ó, mi ò lè torí pé ká ẹ lè fẹ́ràn mi kí n wá dákẹ́ kí n mọ́ lè sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin àfáà onímọ̀nàfìkì tẹ́ ń bẹ nílẹ̀ Yorùbá, kọ́sáwó kọ́sọ̀gbẹ̀rì, wọ́n ń sojú fọ́ọ̀mù awo, wọ́n ń gbàbọ̀dé mùsùlùmí, wọ́n ń sojú fún mùsùlùmí, wọ́n tún ń gbàbọ̀dé fáwọn awo. Tiyín burú ju tàwọn olórìṣà lọ, ẹ̀yin gangan lè sùtọ̀ wà nínú èèyàn. Ìgbà tó bá yá, Ọ̀rọ̀ ń bọ̀ lórí àwọn àfa onímọ̀nàfìkì ọ̀hún ní kíkún. Bẹ́ẹ̀ bá rírun gbọ̀n níjàgbọ́n wọn, wọ́n fi ń tọmọ aráyé jẹ ní kẹ́ bá lè rò pé ní Ọlọ́run ni wọ́n dọ́kàndọ́kàn. Ọlálékan Oníkòyí lórúkọ tèmi, mùsùlùmí òdodo lèmi jẹ́. Gbogbo ẹni tó bá fẹ́ mi fẹ́sìn mi ni kó bá mi ká lọ. Gbogbo ẹni tó bá kórìíra mi nítorí ẹ̀sìn tí mo gbé lọ́wọ́, ẹ wí fún wọn kí wọ́n ṣẹ́rí padà sẹ́yìn. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká mọ́ kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjẹ̀nú òkè tí ń yápa láìgbọ́ràn.